Ìwà ìbàjẹ́ mi tí mo wù, àfi kí ẹlẹ́dàá ẹ̀gbọ́n mi dáríjì mi ni. Coded Babe, ẹ bá mi sọ ìwà ìbàjẹ́ yìí síta. Ẹ̀gbọ́n mi ló ṣáájú mi lọ sí ìlú òyìnbó kí èmi tó lọ, àmọ́ kọ́ńtì ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ lọ. Lẹ́yìn ọdún 3 tí ẹ̀gbọ́n mi lọ sí ìlú òyìnbó, lèmi náà lọ. Nígbà tí mo dé ọ̀hún, láàárín ọdún mélòó kan, èmi rí ìwé ìgbélùú, mo wá sílé. Nígbà tí mo wá, ìyàwó ẹ̀gbọ́n mi wá kí mi nílé. Ibi tí mo dé sí, ó ń bá mi sọ̀rọ̀. Ní ọ̀pọ̀ ìgbà tí òun àtẹ̀gbọ́n bá jọ sọ̀rọ̀ ní online, ẹ̀gbọ́n mi máa add mi mọ́ call. Tí ìyàwó wọn máa sọ fún wọn wípé kí ló dé, ara kì í sòkúta, kẹ́gbọ́n mi jọ kó ṣàánú òun. Tí màá sọ pé kó má worry, kó má bínú, tí má bá wọn parí ẹ̀. Ìgbà tí mo dé, ìyàwó ẹ̀gbọ́n mi wá kí mi nílé. Ibi tá a ti jọ ń sọ̀rọ̀, mo sùn sórí bẹ́ẹ̀dì, ó wá fi ẹ̀gbẹ́ kórí bẹ́ẹ̀dì mi, ó fọwọ́ síbi orí bẹ́ẹ̀dì yẹn. Báyé sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, ó ṣàmọ́wọ́ lọ síbi okó mi. Ó bẹ̀rẹ̀ sí fokó mi ṣeré. Mo ní kí ló fẹ́, ká tó wí ká tó wọ̀, abára wa sùn lórí bẹ́ẹ̀dì yẹn o. Nígbà tí mo bá sùn tán, mo sọ fún pé àwọn èèyàn lè máa wọlé, toró tún fẹ́ sí i. Mo júwèé hòtẹ́ẹ̀lì kan fún kó máa lọ bẹ̀dẹ̀ mí, èmi náà lọ bá àtúnbára wa sùn. Lẹ́yìn ọjọ́ yẹn, mi ò padà ṣe mọ́ o, torí pé ẹ̀rí ọkàn mi ò jẹ́ kí n gbádùn. Coded Babe, ẹ̀rí ọkàn mi ò jẹ́ kí n gbádùn o. Látìgbà yẹn tí n bá wálé, mi kì í rí ìyàwó ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ò tí ì wá ilé látìgbà yẹn náà o. Ìyàwó ẹ̀gbọ́n mi ò dẹ̀ lọ́kọ mi. Ó ní pé àgbàtẹ́gbọ́n mi ti lọ, ọkùnrin kò bá òun ní àjọṣepọ̀. Coded Babe, ìwà ìbàjẹ́ mi rèé o, ẹ má.